You are welcome to Yorunoli Review TV. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorunoli Honest Review TV, Fat by Ọmọgbọ́láhàn. Ah, ǹjẹ́ yín ti wo eré àgbéléwò tí ó ṣẹ̀ṣẹ̀ jáde, Ẹ̀dùn Ọkàn Mi, láti ọwọ́ Habib Alágbe, tó ń ṣò lọ́wọ́lọ́wọ́ báyìí ní orí Haven TV? Ẹ lọ tara ṣàṣà kẹ́ ẹ lọ wò tí ẹ bá tí ì wo eré àgbéléwò náà o, because the movie is so much amazing. Here we do movie review, movie recommendation and movie update on Yorunoli Honest Review TV, Fat by Ọmọgbọ́láhàn. Ẹ àá máa fún yín ní àwọn oríṣiríṣi fact, ohun tí a rí kọ́, ẹ̀kọ́ wo ni a rí derive. Ẹ tara ṣàṣà lọ wò ó. Ẹ lọ wo Ẹ̀dùn Ọkàn Mi lórí Haven TV. Habib Alágbe ló produce ẹ̀, ó dẹ̀ ni ó ṣò lórí channel Haven TV lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká lọ wò ó. Tá a bá wò ó, ẹ jẹ́ ká wait bóyá ó ní part two ni, bóyá kò ní part two ni, ibẹ̀ láti máa farabalẹ̀ mọ̀. Tí n bá ní wípé movie máa ní part two, tẹ́yìn bá wò, tẹ́ bá ní wà kò deserve part two, ẹ̀ kò make sense báyẹn. So ẹ lọ farabalẹ̀ wò ó, ẹ máa gbádùn ẹ̀. Ẹ trust mi, gbogbo ọ̀rọ̀ tí a bá sọ fún yín, ó kọ́ yẹn ní ẹ̀kọ́ nípa ilé ayé. Tẹ́ bá ti kọ́kọ́ rí àwọn ojú tó wà níbi top ní ẹ banner movie náà, ẹ̀yin náà ti máa mọ̀ Habib Alágbe wà ń bẹ̀, kìnní wà ń bẹ̀, àwọn ìyá àbẹ́ta wà ń bẹ̀. Ẹ wo àwọn tó wà nínú eré àgbéléwò yìí, ẹ̀yin gan ti máa mọ̀ wípé àwọn èèyàn àgbààgbà òṣèré ni. Ó túmọ̀ sí wípé eré àgbéléwò gan náà, ó máa lárinrin, ó máa dùn fúnra rẹ̀, ó dẹ̀ máa kọ́ wa ní ẹ̀kọ́ oríṣiríṣi ìmọ̀, and it's going to make us to be able to like orient us, enlighten us about things that is going on in life. So guys, do not forget to kindly subscribe, comment your opinion in the comment section. Stay tuned, stay blessed, stay safe.